Irú kí leléyìí Ọlọ́run? Ṣé ẹ mọ̀ pé èrò ayé náà ni ó mọ̀ ṣèrántí èrò ọ̀run? Ẹ rí i pé mo ṣe hùn lẹ́ẹ̀mẹ́ta. Ètò tá a mú wá fún yín lónìí, ẹ fèyí kọ́gbọ́n o, ẹ fèyí kọ́gbọ́n o, ẹ fèyí kọ́gbọ́n o. Kí ló ṣẹlẹ̀? Bíọ́lá Adébáyọ̀, ẹ ti mọ òṣèré orí ìtàgé ilé wa tó máa ń ṣe èèyàn ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú àwọn tó bá ní ìpèníjà, ó mà tún ti gbé kàṣàgbà míì dé lórí èèyàn òṣèré orí ìtàgé, tàbí kí n sọ pé akọrin ẹ̀mí, èèyàn Àdùkẹ́ Gold eléyìí tó kú. Ó ti gbé kan nú àwọn ẹbí rẹ̀ wá tó wá tú pẹrẹpẹrẹ irú ikú tó pa Àdùkẹ́ Gold. Ẹ jókòó dáadáa o, ẹ kọ́kọ́ ṣe àmì àdúrà yìí. Ṣe mọ̀ pa ti wà lóṣù bàbàbà, àwọn ẹbí wa, ará wa, ọmọ wa, wọn ò mà ní bá oṣù bàbàbà lọ. Ẹ wá má gbàgbé, ẹ tẹ subscribe button yín sórí YouTube channel, kẹ́ share fídíò. Ẹni tó jẹ́ àbúrò Àdùkẹ́ Gold gangan ní Bíọ́lá Adébáyọ̀ ló gbé wá sórí ètò. Ó sọ̀rọ̀ àánú abiyamọ ṣe mí, a ò máa ní fojú sunkún ọmọ. Ó sọ, ó ní àrùn jẹjẹrẹ ló pa Àdùkẹ́ Gold. Àrùn jẹjẹrẹ, ẹ wo iye àwọn ènìyàn tí àrùn jẹjẹrẹ tó ti rán lọ sọ́run àpàǹdodo. Ó lágbára o. Ẹ̀yin náà fèyí kọ́gbọ́n o. Ó sọ̀rọ̀ ilẹ̀kùn, a ò láǹfààní àti play fídíò náà. Tẹ́ ẹ bá fẹ́ gbọ́ pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀, ẹ lè lọ sórí èèyàn Bíọ́lá Adébáyọ̀. A ò ní fojú sunkún àwọn ọmọ wa o. Ẹ̀yin abiyamọ ayé, ẹ ṣàmì àdúrà.